Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀, ká pe àrò àtọ̀dọ̀fin wa. Wọ́n ti da, these people has the remote control of Yorùbá. Ibi tó bá wù wọ́n lọ ń control Yorùbá sí now. Diplomacies wọn lọ́ fi ń dà wá rú nísìnyí. Yìí tó ń ṣe wá látijọ́, òun náà ló tún padà ń ṣe wá báyìí o. Our voice, òun ò lè jọ jẹ́ kan náà. Ìdí ni pé, thank you, Haúsá ò ní gbà. Sọ̀rọ̀ mi yé yín kí if you don't go along with them, to be imposed on them láti jẹ́ aṣíwájú wọn, àyàfi ẹni tó bá bá wọn jẹ, tó bá wọn mu dáadáa. Bí MKO ṣe bá wọn jẹ, tí bàbá yẹn bá wọn mu tó, ó mà ṣírí wọn dáadáa. Ṣùgbọ́n ikú MKO Abiola kò wá látọ̀dọ̀ Haúsá, àtọ̀dọ̀ àwọn bàbá wa náà ló ti wá, àwọn èèyàn wa. Ẹ ṣe púpọ̀. Mo sì ní àwọn ọ̀gá níwájú, mo dẹ̀ tún ní àwọn ẹ̀gbọ́n wájú, bẹ́ẹ̀ mo ní àwọn àbúrò rẹpẹtẹ lẹ́yìn inú iṣẹ́ ẹ̀. Nígbà táwa pẹ̀lú Abacha, nǹkan tèmi mọ̀ ó ní pé nígbà tọ́rọ̀ kú ọ̀nà kù tó ṣẹlẹ̀ ní 1997 yẹn, ìwọ̀nba níbi tí mo lè sọ nípa kú yẹn mọ́, because I wasn't involved in that coup. Ṣùgbọ́n Bíbélì ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, Olódùmarè máa ṣe kínní, a máa bá wọn pín bẹ́ẹ̀. Ìyẹ́ ẹ̀ṣẹ̀ tèmi ni pé lọ́pàá Abraham Adesanya, lọ́pàá Kudirat Abiola, which I said no. Nípa ikú títí Abacha, ẹni tó bá Abacha, if you confirm from Major Ali Mustapha today, Major Ali Mustapha máa sọ nǹkan tí mo sọ náà ló máa sọ. Tó bá yàtọ̀, do anything to me. Ali Mustapha, when first report tó kọ́kọ́ give ni pé fún gbogbo wa, ó ní General Jeremiah Useni, Minister for Treasury and Capital, òun lẹni tó lọ bá Abacha nínú ilé gbẹ̀yìn lálẹ́jọ́ yẹn tó jọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ jọ sọ, it wasn't disclosed to me, èmi ò mọ̀. Abacha àti Mustapha, àwọn nìkan ló mọ nǹkan tó jọ bára wọn sọ. So yàtọ̀ fún yẹn báyẹn, 40 minutes after tó lọ l'Abacha kú. So if Nigeria say Abacha jampu, ká má sọ nǹkan tó dùn ò tó tètè wọn ò gbọ́ propaganda, káyé máa sọ mọ́. Ara tó ń da Nàìjíríà rú lé nìyẹn, ká máa fi social media, ká máa fi manipulate ní tí ò ṣẹlẹ̀. Ìyẹn ẹ̀kọ́ báyẹn. Abacha, Oseni lọ bá Abacha for one or two things tí mo mọ̀ ni pé ó ní gíga kátà Abacha ń fẹ́ gbà tó wà ní Ìbàdàn àti GOC to div ní Ìbàdàn. So gíga yẹn àtọmọ Oseni lọ́jọ́ lọ sí school. Adisa ọmọ Oseni, ọ̀rẹ́ jọ ni wọ́n. Gíga yẹn ni Oseni ló ń bá wọn parí ìjà pẹ̀lú Abacha. So nobody to gbàṣẹ wá fún Abacha láti India or láti Israel or from anywhere or ample is a lie. Abiola is not my father, is not my biological father, but is my father in spirit, nínú ọkàn. Ìjọ tí màá kọ́kọ́ rí bàbá MKO Abiola, gbà tí kọ́kọ́ arrest wọn gbà yẹn, wọ́n gbé wọn lọ síbi kan ní Àsokòrò, lọ keep wọn síbẹ̀. Ó jẹ́lẹ̀ general kan, mi ní dárúkọ general yẹn. Mo wá débẹ̀ ǹjọ́ yẹn, Ali Mustapha ló ń bọ̀, Chika ó wà ń bẹ̀. There is one captain kan tó jẹ́ àbúrò díà, òun náà wà ń bẹ̀. Even that captain was even arrested in that coup before he was later arrested. Fadipe gangan ló arrested. So mo bá Chief MKO Abiola nínú ilé yẹn jọ, wá jẹ́ ìgbà time December period ọ̀yẹ́. Captain yẹn fẹ́ fence mi, but it happened to be a junior person to me. Mo ní kí ló mì pé mi lè wọnú ilé? Ó ní pé kí n má wọ pálọ̀. Pálọ̀ tí mo ti ń wọ̀ lánàá tí ó ń ṣe ní wàá ṣe ní kí n má wọ̀ bẹ́ẹ̀. Àṣebẹ̀ bàbá wa, bàbá wa, bàbá, very big place, bàbá bàbá ń bẹ̀.
Bí mo ṣe rí bàbá with my uniform, mo dọ̀bálẹ̀. Bí mo lè ṣe dọ̀bálẹ̀, bàbá yẹn ní, "Ah," ó ní, "Ṣé Yorùbá yẹn?" Mo ní, "Bẹ́ẹ̀ ni sir." Mo dẹ̀ dárúkọ mi. Ah, bàbá yẹn dẹ̀ ṣàdúrà fún mi. Bàbá yẹn bá ní ok, ipò òun fẹ́ wẹ̀ bẹ̀tù tútù yẹn mú. Mo sáré lọ ra kettle, mo fi gbómi kaná tí mo fún bàbá yẹn tó fi wẹ̀. That's my last day of seeing Baba last. Then Kofi Annan, that's a secretary, United Nations secretary, ó wá ń gbà yẹn, òun àti bàbá jọ jókòó, wọ́n dìjọ sọ̀rọ̀. Nothing, and bàbá sound so very well and healthy. Kò sí nǹkan tó ṣe Abiola, nothing wrong with the man. The man was so healthy. If you have met Abiola before, we know he's a very tall and giant man. Ọjọ́ sọ̀rọ̀, ọjọ́ discuss tán. After tó discuss tán, that same day tí General Sabo wá tó ní pé please, Abacha, Abiola, ipe kí Mustapha pé kó má waste time lórí ẹ̀ o, ipe bó ṣe mọ owó tí Sabo knows what is going on. Ó ti ń gbọ́ plan ní táwọn karambani fẹ́ ṣe láti pa bàbá yẹn. Ó dẹ̀ wá ta Mustapha lólobó pé bá ṣe máa ṣe, bó ṣe máa di pé yẹ́rì tí máa east láti release Abiola àbí kọ́ hand over fún òun kóun secure Abiola. Ó dẹ̀ tún gbé Abiola lọ sí DSS. They start moving the man here, there, here, there. What for? There is these three top officers I mentioned: AVM Edimusa, Arugugu, Yakase. Those are Mustafa boys. I mean, sorry to say, the AVM is Mustafa boys. Those are the Mustafa's cankos. If Abiola was being beat to death, bóyá lu bàbá pa ni o, bóyá yín bàbá lọ́rùn ni o, nobody knows. But nǹkan tá à ń fẹ́ sásá sí lórí pé aṣọ tábílá wọ̀ ń jọ yẹn, kọ́ lọ kó aṣọ yẹn wá, ìjọra aṣọ yẹn dọ̀la. Aṣọ tí MKO tí even the family did not know. That's why I was eager to see Kọ́lá. Aṣọ tí bàbá MKO wọ̀ ń jọ yẹn, kọ́ lọ kó aṣọ yẹn wá. Then we'll see, we will know. Then I will talk what killed MKO Abiola, and those people names will be mentioned. Abu Salam, you know what he did. Ó mọ tó ṣe. Abu Salam Abubakar mọ tó ṣe. Ẹnìkan nice, ẹnìkan ṣe kinní kan, apànìyàn làwọn arábí. Wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. The only officer that I respect, the only person I respect, who is my senior, Fadipe, Major Seun Fadipe. Call on Fadipe. Fadipe will say so many things. But notwithstanding, that day Tabiola kú, the death has not announced to any of us. Kọkọ gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn, Tabu Salam order fún, there is a money tó gbà láti CBN ń jọ yẹn tó ṣe ẹ̀ fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ Tabiola kú, owó tó jáde ní CBN that very day and the following day, ìjọ 2 ló fi gbowó yẹn jáde ní CBN. Kí ló fowó yẹn ṣe? Àti aircraft tó station lẹ̀ sàbújá jẹ́ tó fi ń gbé àwọn èèyàn wá from Lagos, Port Harcourt, Benin, tó fi ń gbé àwọn olórí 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 àwọn tá à ń pọ́nlé nílẹ̀ Yorùbá, lẹ́kọ̀ọ́ bíi nìbàdàn, ní Benin, Port Harcourt. Àwọn kan ní àwọn olùjẹ́ kọ́ wá gbé àwọn láti Ìbàdàn, ipe kọ́ dàfà ti plane yẹn sí Ìlọrin, ní space, pé there is no space, ipe except Port Harcourt. Ọ̀dẹ̀ ní fine and good. Ọ̀dẹ̀ lọ bá wọn bí ọ̀dẹ̀ lọ board. Owó tó gbà ní CBN jọ yẹn, kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abíọ́lá ni. Bọ́lá dẹ̀ ṣe máa bọ́lá ṣe máa bọ́ ṣe máa sanwó ẹ̀mí gbogbo wọn tọmọtọmọ lẹ́yìn kankan nìyẹn, because wàhálà tá a wà lẹ́ni, ọkọ mi sí, ọkọ rẹ̀ sí, ọkọ ọ̀pọ̀lọpọ̀ ojú tó ń wò mí, ọkọ wọn sí, tá a dẹ̀ ti bọ̀ ń bẹ́ẹ̀. I hope you are getting what I'm trying to say. Ìtẹ̀mí ti rí tí bá ní kí n fi ṣe ìwà wù fún Nàìjíríà, nǹkan á bàjẹ́.
Bẹ̀tà àwìn náà torí pé ilé rẹ̀ ló ti bí àwa, omi rẹ̀ ló fi tọ́ wa, ọ̀rọ̀ kọ́ra ní kọ́ jàgídíjàgan. Agbọ́n adẹ̀nílàkàyè alóye ọgbọ́n bá wa gbọ́n bá wa sùn ni. MKO Abiola, if they tell me that Abdulsalam did not know about his death, let him come and defend. He only pretend to Nigeria as a good man. Let Abdulsalam Abubakar, former commander-in-chief, GCFR, let him come and defend the death of MKO Abiola. Painful pé General Sabo ti kú lẹ́nìí, ká ní pé kò kú tó wà láyé mọ̀ sọ ìbò kábùbákà Abdulsalam lè gbọ́ mi ni. Ká ní pé General Sabo ti kú lẹ́nìí ni, he will testify to what I'm saying. But people that can testify to it, ọ sì wà láyé, ọ̀ tí ì kú. Ṣùgbọ́n kí gbogbo wa máa bẹ̀rù, kí gbogbo wa máa bẹ̀rù ipe ìjọ kan gbogbo wa máa lọ ibi tí MKO lọ, ibi tá Abacha lọ, ibi táwọn others lọ. Ìjọ kan ni gbogbo wa máa jọ lọ síbẹ̀. History ẹ̀ tí ò ní fi parẹ́ ni pé ṣeun dáadáa sílẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ Abíọ́lá lọ́wọ́ lẹ́nìí, à ń sọ pé June 12 torí pé bàbá yẹn ṣe kí ni, ó ṣe dáadáa. Tó bá ṣe burúkú, nobody will remember him today. Kò sẹ́ni tí ó rántí rẹ̀ lónìí o. Ṣùgbọ́n advice mi ni pé ìmọ̀ràn tèmi fún ọmọ Yorùbá, yára nínú iṣẹ́ ológun, nínú iṣẹ́ ọlọ́pàá, in any set of security agency tẹ́ bá wà, ẹ kí oníkálukú kú wọ ọmọlúàbí. Ṣe rí Abacha àti Ọbásanjọ́, nígbà yìí Ọbásanjọ́ tó pa àwọn sójà mélòó kan ní odi, ṣé ẹ rántí tó ṣẹlẹ̀ ńlùú yẹn? Ṣó lè jẹ́ ayé Ọbásanjọ́ la wà kí wọ́n lè máa ṣẹlẹ̀? Ǹjọ́ ó lè ṣẹlẹ̀ bí? Nígbà tá Abacha wà ń bẹ̀, bá ṣe ní kò dáa pé ọmọ burúkú, èèyàn burúkú ni. Ó níjọba tó bá lè gba riot ẹ àbí urgency kó wọlé, kó last for 24 hours, tó bá last for 24 hours, á jẹ́ pé ó lọ́wọ́ federal government nínú ni. Eléyìí tó ṣẹlẹ̀ ní ìsẹ̀yìn pé Boko Haram, kí ló ń jẹ́ Boko Haram? Kí ni ìtumọ̀ Boko Haram? Kí ni ìtumọ̀ pàwọn kan kidnapping, à ń pa àwọn kan kidnap, àwọn kan jihad, àwọn kan kinní kan? Hábà, nílùú tó lọ́ba tó níjòyè, tí president olórí ìlú bá wà tó bá bọ̀ pé wà competent, pé òun ò kójú òṣùwọ̀n, kó step down, kó kù mbẹ́, kó jẹ́ kẹ́lómi ìbọn bẹ́ẹ̀ tó mọ̀ pé yes, ẹnì yìí o kò òun kò tutù bẹ́ẹ̀ mi ṣe tutù, àbí kò weak bóun ṣe weak. Sójà ń lọ Liberia, a lọ Sierra Leone, a lọ Rwanda, ẹ bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, tó yẹ pé àmú second first là ń mú bọ̀ nílùú onílùú tá a mọ̀ talkless ìlú títí wa tó jẹ́ orílẹ̀-èdè bàbá títí wa. Boko Haram tá à ń sọ yìí, èmi ti fi pé ọtí ti sentimental olóṣèlú bọ̀ ni. Tí ò bá sólóṣèlú ń bẹ̀, kò sí tó ń jẹ́ Boko Haram. Ok, ẹ wò, for example, ní helicopter fò, plane ń fò, ṣé kò ní communicate pẹ̀lú control tower ní kọ́tó gbéra? Sójà wà lẹ́ ọ̀hún pa Boko Haram, bàálù dẹ̀ tún lọ ń fún wọn lóúnjẹ ń bẹ̀. Ta ló fún bàálù yẹn ní airspace to move? Ṣé kò ṣe yẹn kan ni? For example, ní Maiduguri, wọ́n pe colonel kan ní colonel, it was Lieutenant Colonel Nura. Ó ń fóònù pẹ̀lú àwọn Boko Haram. Boko Haram in the military, they are in the army, they are everywhere. Ó ń fóònù Boko Haram pé bọ́ ṣe máa wọlé, ibi tó máa gbà wọlé. Clerk ẹ̀dẹ́ ẹ̀gbọ́ obìnrin, it was a woman sergeant, pé ah, ọ̀gá, ó dẹ̀ yọ pistol, ó fire gẹ̀ yẹn, ó pa ọmọbìnrin yẹn. Warrant officer kan tó tún jáde ní ọ́fíìsì pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, pé òun gbúrò bọ́n, ó fire yẹn náà bẹ̀tẹ̀. Ọlọ́run ò jẹ́ kí yẹn kú, yẹn ló wá tú àṣírí lọ́sípítà. Àwọn intelligent àti MP ọwá ọ arrest Colonel Nura, ọgbẹ́ ó di headquarter, from headquarter to Abuja, from Abuja to SIB, SIB to intelligence, intelligence back to the SIB. Ó detain yẹn o. Nígbà tó tó sí kan lọ́tún release Colonel Nura. Nígbà tẹ́mi gan máa fojú rí Colonel Nura, ó tún promote sí colonel.
From lieutenant colonel, he was promoted to full colonel. Tell me, how can that give ọkàn fún àwọn ọmọ jagunjagun wa pé yes, àwọn fẹ́ ṣiṣẹ́ takuntakun, tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn? Àwọn ọmọ ilé ló ń gba, àwọn ọmọ ilé ń kú lọ́sàn-án, lóru, láàárọ̀, daily basis, killing the soldiers. Look at General Ṣẹ́gun Adéníyì tó jẹ́ ọmọ Yorùbá. Ó wà Maiduguri, ó sọ òun àti Colonel Buba, General Buba, ọjọ́ wà ń bẹ́ o, nǹkan bá ló ṣẹlẹ̀ o, nǹkan bá ló ṣẹlẹ̀, àwọn need assistant yín o, ẹ fún wa ní arms and ammunition. They are fire mortar on us, they are fire RPG on us, there is no, we are short of arms and ammunition, please, we need your support, sir. Ẹ dá wọn lóhùn. Ìgbà tó tún dá wọn lóhùn, ẹ withdraw ẹ kó ní theatre commander, ẹni kó fèsì panel. Ẹ jọ, kí ló ń sọ fún wa yẹn? Àwọn sójà ọlọjà níbi kan ní Màídúgùrí, ọlọ́dẹ bá wọn ṣe ṣẹ́gun, ó padà sí ẹ̀kọ́ta wọn. Ìgbà tó di lóru aago 2, ẹni ó tún lọ sí another mission mi nílùú tọ́ọ̀dé lọ́sàn-án, tọ́ọ̀mọ̀rí lọ́sàn-án. Kí lẹ fẹ́ lọ ṣe pẹ̀lú wọn? Ìjọba Nàìjíríà, ẹ ronú pìwàdà o. Buhari kọ́ mọ̀ ń bá wí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní cabinet, yálà bóyá fẹ́ bàjọba ẹ̀jẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ cabals, mọ̀ ń bá wí o, ẹ ronú yín pìwàdà o. The blood of the innocent people we are sharing in this country, ó ti tó gẹ́lẹ́ o, ó ti tó gẹ́lẹ́ o. Ẹ pariwo Sunday Igboho, ẹ ń bú Sunday Igboho ni, ó kọ̀ jẹ́ pé òun náà alásọjù ni. He is doing the right thing. Nígbà tẹ́ bá ń pa gbogbo àwọn èèyàn wa, ṣé kò ní sọ̀rọ̀ ni? Tí wọ́n gbọ́ bá lágbára ti sọ̀rọ̀, wá jáde wá sọ̀rọ̀ náà. I support him, not that I didn't support him, but you should stop insulting the elders, the kábíyèsís and prominent people. You should stop that. And you shouldn't take this thing violently. Nǹkan tí mi ń sọ nìyẹn. For years ago, èmi ti mọ̀ pé Nàìjíríà ṣe máa dojúrú, kọ́lọ́ má jẹ́ kó dojú dé. Èmi ti mọ̀ pé Nàìjíríà máa dojúrú bẹ́ẹ̀, kọ́lọ́ má jẹ́ kó dojú dé. Òun làdúrà tá a máa gbà báyìí, ó ti dojúrú o, kó má dojú dé ló kù báyìí. Ìdí tí mo dẹ̀ ṣe tá a ṣe dẹ́gbẹ́ Yorùbá Youth Forum yẹn sílẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló fi mí jẹ́, kò ṣe pé àmukọ̀ fi ra mi jẹ́. I was being appointed by late Ọọ̀ni of Ife, the Sijuade Okunade Olúbùṣe the second. Then tí ìlú bá tò láyé, youth ni o. Tí ìlú bá ń da, tó ń dùn, tó ń tò, youth ni o. Tí ìlú bá dẹ̀ ń dàrú, youth náà ni. Ohun mo ṣe wò ó pé ká gbìyànjú níwọ̀nba agbára tiwa láti reorganize àti to reform our youth, ipe kí wọ́n jàgídíjàgan. LTV Lagos interview me sometimes ago. I told them the same thing, ipe kọ́ má jẹ́ kí àwọn ìjọba wa náà àrọ̀ wọ́n kọjọ́ àwọn kò ṣiṣẹ́ lù ú, ìwọ̀nba ṣá tó bá lè wù, tó bá lè dá sílẹ̀, sódà kọ́ àwọn ọ̀dọ́ kó bàbá máa fi dilẹ̀, because ẹni tí ò lọ́ṣẹ́ nísìn, tí ò lọ́bi iṣẹ́, tí ò níṣẹ́ kan tó ń ṣe, tó bá lọ́ mú ògógóró bọ́ yẹ máa bọ̀, ẹ gba ₦5, yẹ ẹ kádà, ẹ kádà, ẹ kádà, ẹ kádà, ẹ kó bọ́ lọ́wọ́, ẹ lọ́ọ́ dàbẹ̀ ẹrú nísìn á lọ. Tó bá ní 1,000 làwọn á fún, á wò pé 1,000 yẹn, wọ́n á tẹ̀bọ̀, wọ́n á ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á lọ. Ibi tó dẹ̀ lọ, ibi tó dẹ̀ lọ yẹn, ó lè ṣe kó má padà wá mọ́, kó jẹ́ pé àlọ́ ọmọ ẹ̀ náà nìyẹn. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe this Yorùbá Youth Forums, that's the YYF, a ní Nàìjíríà, a ní London, worldwide, a ní lamẹ́ríkà, a ní Canada. In other way to empower the youth that are jobless, in other way to be counsel them, trouble, wàhálà, ìjọ̀gbọ̀n kò dáa níbi tí ìyọmọlúwàbí bá. Ẹ jẹ́ ká máa wá owó ẹ̀, ká máa wá bolẹ̀, ká máa wá iṣẹ́ kankan ṣe. Èmi náà mo ń ṣe àgbẹ̀. I have a farm. Bá ṣe Nàìjíríà ò dá lẹ́ni tó bá mọ́kọ́ tó má dà bí àṣà bàbá wa bá sọjọ́ pé ẹ bọ́nu igbó, ẹ bọ́nu oko, tẹ bá kọbì 10, tẹ bá gbin iṣu 5, tẹ bá gbin kókò ń bẹ kókò láàrin 3 months o, ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹ kókò o.
Oṣù 3, oṣù 6 ti ń jẹ kókò funfun, oṣù 3, pupa oṣù 6, ọdún kan. Ìṣúná wà ń bẹ̀, ẹ̀gẹ́ wà ń bẹ̀, ìgbàdo wà ń bẹ̀. Ká máa tá a bá ń ṣerú kíni, á lè máa keep wọn busy tí ò ní sí pé òun ráyè wàhálà lẹ́nu, òun ráyè wàhálà lọ́la. Ẹ wo orúgba ọ̀rọ̀ ọgbà EndSARS yẹn, ẹ bọ́ ṣe ń pa ọlọ́pàá, ẹ wo yọ̀dọ̀ náà tó lọ, yúùtù náà kú náà. Ẹ òkè sáwọn èmi tó ti lọ ẹ̀ ṣó lè padà wá mọ́? Tó bá dẹ̀ ní sùúrù, tó bá ṣe jẹ́jẹ́, èyí tó lè ṣe governor máa wà nù wọn. So ìdí tá a ṣe gbé ìmọ̀ràn YYF, Yorùbá Youth Forum, sílẹ̀ nìyẹn. Then bí yàrá fẹ́ jẹ́ èèyàn wa unnecessarily, à ń gbéyànú lára ẹ̀, èèyàn gbọ́dọ̀ jọmọ Yorùbá. So our aim and objective is to empower the youth. We are NGO and licensed NGO. Ní last year, ní Kwara State, ìlú kan wà tó ń pè ní Òru Àgọ́, ní after Òmù-Àrán. Àwọn ọmọ mi tó wà lórí ìdúró náà lè jẹ́rìí sí i. Àwọn Fúlàní foreigner yẹn ni o, wọ́n ti wọ ìlú yẹn. Bọ́n ṣe ń pa wọ́n lọ́mọ ló ń pa wọ́n níyàwó, ló ń pa ọkọ wọn. Àti ń gbọ́ report yẹn, ọjọ́ ti ṣe díẹ̀. Mo wá lọ ìlú yẹn fún ara mi, èmi nìkan àtàwọn ọmọ mi méjì péré. Èmi mo drive ara mi from Ìbàdàn to that place. Nígbà mo débẹ̀, mo sùn mọ́jú ní ìlú yẹn. Mo wo òru àti ìbòlù yẹn, mo rí i pé ìlú yẹn dá, kábíyèsí gan ti sá lọ. Ẹ̀kọ́ mi lọ́jọ́ gbọ́ èdè àwọn Haúsá yìí, àwọn Fúlàní. Mo wá lọ, mo wá padà wá pẹ̀lú àwọn ọmọ mi. Mo dẹ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ìlú yẹn lé ní báyìí, kábíyèsí ti padà síbẹ̀. Kátó kó lu àmì sọ̀pẹ́ agbé kábíyèsí yẹn wọ ìlú yẹn padà. Ìjọba mẹ́tàlá ló ń lù yẹn. Adèmí sọ pé gbogbo àwọn prominent ọmọ ìlú yẹn, gbogbo wọn lọ padà síbẹ̀. Ọ̀gá NIA Nigeria, National Intelligence Security Agency, ọmọ ìlú yẹn ni láyé Ọbásanjọ́. I make sure pé I restore peace, power and unity padà nílùú yẹn. Mo jẹ́ pa àwọn Fúlàní, àwọn tó gbà fún wa mo pè wọ́n, àwọn tó dẹ̀ gbà fún wa, ẹ ràn pé eṣinṣin tí ò bá gbọ́n ló máa bókù wọ inú sàárè. Ẹ̀hẹ́n, ìyẹn ti lọ báyẹn. So àwọn yòókù tó dẹ́kù, á pè wọ́n pé ṣé ẹ fẹ́ gbólú abẹ́fẹ́ dúró? Tẹ́ bá ń pẹ́ fẹ́ dúró lu yìí, tẹ́ bá fẹ́ dúró lu yìí o, nígbà tá a bá tún gbọ́ pé ẹdìyẹ lásán kú lu yìí, gbogbo ilẹ̀ máa run ìwọ̀nba lélẹ̀ tẹ̀rí, gbogbo ilẹ̀ máa parun, single one nínú yóò ní escape. Peace wà ń bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn ìlú mi kéréje kéréje. Gẹ́gẹ́ bí oníròyìn, ẹ lè lọ sí ìlú yẹn láti lọ ṣèwádìí pé ǹjẹ́ ẹgbẹ́ kan wá síbi nígbà kan báyìí, tí nǹkan báyìí, tí nǹkan báyìí, tí nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n á sọ fún yín. A ṣe ní Ògbómọ̀ṣọ́ náà, láwọn òkú kan gbèrèkó kan l'Ógbómọ̀ṣọ́. A ṣe ní Sáàdì Ọ̀rẹ́, a ṣe ní Fìdítì, a ṣe ní Ogun State, ní Pápá Ìlàró náà níbí báyìí, about almost seven or eight places. But tá a bá ń ṣe nǹkan tiwa, we don't go to social media. We don't believe in things to be trending on social media. If not that this pé eléyìí ó kan dandan, ó dẹ̀ ṣe kókó, màá wà pé it's not necessary. Torí Yorùbá ní agbófìfo ló máa ń dún. Mo ṣe lè hey, àwa la wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. We don't need that, we are mature people. Mo rò wá bàbá wa kọ́lọ́ bá fọ̀run kẹ́wọn, MKO Abiola, he was Ààrẹ Ọ̀nà Kakanfò. Akíntọ́lá jẹ́ Látòṣà kó tó wá di orí MKO, àtòrí MKO ló ti dórí Bá Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò, pátákó ẹ̀fọn tó ń tajà lẹ́nu kákáká, aṣíwájú ogun lálọ, akéyìn ogun lábọ̀. Ṣẹ́ẹ̀rí, níta bá pè mí sí lèmi máa ń dá sí, níta bá pè mí sí mi kí n dá sí. Ṣùgbọ́n àti Ìgbòho Àti Gani Adams ní ìṣọ̀tá ẹnìkan kan náà méjèèjì, ṣùgbọ́n orí tó bá ní kọ́ rí ònìyàn máa ń rí. Tẹ bá ń ṣènáwó nísìnyí, kí mi àti ẹ close ju sọ̀rùn lọ, tó o bá ti pè mí pé ah, mò ń ṣe party o, ẹ̀yin náà wá o, mi ní yọjú bẹ́ẹ̀. Kó jẹ́ igi mú mi báyìí ló ti ń ṣe é, kó jẹ́ wájú ilé mi ló ti ń ṣe, mi ní yọjú bẹ́ẹ̀ o. Tí n bá yọjú bẹ́ẹ̀, tó bá challenge pé who asked you to come, àbùkù nìyẹn náà, ẹ̀tẹ́ dénú. Anybody wọn ránṣẹ́ sí mi pé a fẹ́ ṣe nǹkan báyìí, mo dẹ̀ wà láyé, mo wà láyé, mo exist. Báwọn náà ṣe exist, lèmi náà ṣe exist. Gani Adams ọ̀dẹ̀ ló sọ pé bóyá mo jẹ́yàn burúkú sóhun. Tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀, I will prove to him. Ẹ get mi? Kò sí tí mi mọ̀ mi tí mi mọ̀ náà méjèèjì, but I never go to them. Àti pé tí n bá ní kí n give advice, mo ti rán so many people sí Ìgbòho pé tí n bá ní kí n give advice pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ yìí, kò jẹ́ kó lọ báyìí, máa di ọ̀tá Yorùbá, and I don't want to. Kẹ́lẹ́ mọ̀ pé àjọṣepọ̀ èmi àti olóyè ààrẹ Gani Adams ní, olóyè ààrẹ Ìbà Gani Adams ní, èmi náà ní. Báwo náà ṣe jẹ́ olóyè, lèmi náà jẹ́ olóyè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì àtàtà. So ọ̀ pè mí o, at least ọ̀n pe àwọn others Yorùbá tó rí pé yes, maybe these are important people than what I do, other reasons. So bó bá tásìkò àjọjà, bó bá tásìkò tó bá bóyá kò tí tó àsìkò tí màá dá sí lọ tí ì ṣe ránṣẹ́ pè mí, tó bá dásìkò, èmi náà dá sí, wọ́n á pè mí. Bóyá o ọ̀sìn ìdòtí kó kọ́ tọ́nù mi ni, torí nǹkan tí mi kàn mọ̀ dájú ni pé ẹlẹ́fà tó lóun ò ní bá olókan ṣe, òun náà ní déédéé o. Ó kàn ní mí, ẹ̀fà làwọn.